الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بعد الله جعل الله، جعل الله، أعينونا بعون الله، بعون الله، وكونوا عوننا بالله، بالله. عسى نحظى بفضل الله،
بفضل الله.
بقرآني وإنجيلي، وإنجيلي، وتوراتي وإنجيلي، وإنجيلي، وما في أي تنزيلي، تنزيلي. أعينونا بعون الله، بعون الله. عباد الله، جعل الله، جعل الله، أعينونا بعون الله، بعون الله، وكونوا عوننا بالله، بالله. عسى نحظى بفضل الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم.
صلى الله عليه
Ọlọ́run tó ní wá asádìyẹ.
Asádìyẹ.
Ọlọ́run tó ní wá asádìyẹ, gbogbo ọ̀nà táwọn aláàbòsí lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Fi wá borí ọ̀tá
pẹ̀lú ète wọn. Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Ọlọ́run tó lè ṣe wá bá wa ṣe.
Wá bá wa ṣe.
Sátíà tó lè ṣe wá bá wa ṣe.
Wá bá wa ṣe.
Àwa ò máa ní bàbá kan ní kọ̀rọ̀. Àwa ò máa ní màmá kan nísàlẹ̀. Sátí agbára ṣe kò bá gbogbo wa.
Sátí agbára ṣe kò bá gbogbo wa. Sátí agbára ṣe kò bá gbogbo wa.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ tọ́ sí àyìn agbógò fún aṣekàyàkàyà fún bákan náà àṣekábíyèsí ọba tó ju gbogbo ọba lọ. Atọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ àtàánú àtòrí àjẹǹjẹ tán fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé ànábì àtàwọn sàhábà rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé wọn tẹ̀lé wọn tẹ̀lé wọn, gbogbo wọn pátá ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́kẹ́.
Àmín ya Allah.
Ọlọ́run má ṣe wọ́n ní ẹrú tó pè tó lọ́jẹ níyà.
Àmín.
Àtàrà ìkẹ́ tó bá ti ń ṣe fún ànábì, àtàrà ìgẹ̀ tó bá ń ṣe fún aṣáájú ẹ̀dá, má gbàgbé àwọn ẹni wa tó yẹ ká tọrọ fún lérí àyè tá a wà yìí tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa alọ́mọ́lè gbàgbé, bàbá wa Alhaji Zakaria Sefu Saka Àríkọ́ṣe. Ǹjẹ́ tó bá ti ń ṣe kẹ́rẹ́ fanabi Muhammad, Ọlọ́run tó bá ti ń ṣe gẹ́rẹ́ fanabi Muhammad, má gbàgbé bàbá wa Alhaji Zakaria, má gbàgbé bàbá wa Alhaji Zakaria.
Olúwa bó bá ti ṣìkẹ́ fànàbí Muhammad.
Látòrí tiẹ̀ fìkan gbogbo àwọn tó yẹ Tọrọ fún lérí àyè tá a wà yìí, láwọn tí wọ́n fi wá sójú ọ̀nà, láwọn òbí tiwa náà tí wọ́n ti ré kọjá lọ.
Bó bá ti
Ọlọ́run má gbàgbé àwọn òkú wa tán tí ré kíyámà. Ọlọ́run, ìkẹ́ rẹ̀, àánú rẹ̀, Ọlọ́run jó mọ́ bá wọn.
Àmín ya Allah.
Ẹ̀yìn tí wọ́n wá fi sílẹ̀, òun náà làwọn tá a ṣẹ́kù yìí. A gbọ́dọ̀ tọrọ fáwọn tó yẹ á tọrọ fún. Bàbá wà lójú òpó yìí tí à ń kẹ́kọ̀ọ́, nítorí wípé amúrùmọ́wòrán Sunna TV Yorùbá ń kọ́mọdé lẹ́kọ̀ọ́, ń kọ́ àgbà lẹ́kọ̀ọ́, ń kọ́kùnrin bẹ́ẹ̀ ní ń kọ́ obìnrin, kódà ń kọ́ àfà gangan. Ìwọ àfà tó o bá ní mọ́tómọ́tó lára, ìwọ àfà tó o bá ní ta ló ta ni yóò tún kọ́ mi, tó o bá ní nínú, tó o ní ìgbéraga, tó o bá jókòó ti Sunna TV, èyí yóò wọ àfà tó o bá gbọ́ wá sí ẹ̀, ó tún kẹ́kọ̀ọ́ mẹ́.
Allah Akbar.
Nítorí wípé ń kọ́ni ni. Ọlọ́run o, àwọn tó wá gbé ètò yìí kalẹ̀ tí ń ṣe ayé láǹfààní, tọ́tún ń rí tiẹ̀ mú, tó sì ń rí tiẹ̀ mú, tí ò jẹ́ kó jẹ́ pé àwọn nǹkan muharamat, àwọn nǹkan ìwọ̀ la máa fojú wò, tí gbogbo wa ń darí sójú àwòrán yìí. Àwọn tó gbéwò iṣẹ́ báyìí kalẹ̀, á kí wọn, àfọlọ́hun kí wọn, àfànábì kí wọn. Bẹ̀rẹ̀ látòrí déjè wa Alhaj Abdulrazak, Alhaji Musa àti gbogbo wọn látòkè délẹ̀ tá a lè mọ kàtán. Ọlọ́run orí wọn ó mọ̀ wọn, òmìnirò ọ̀kan wọn. Èèyàn ní dédé ṣe nǹkan kan fún Ọlọ́run tó kọjá pé kó má fi mú jẹ síwájú Ọlọ́run. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbé e kalẹ̀ nínú ìṣòro wọn léyìí tí wọ́n mọ̀ àbẹ́yìí tí wọ́n mọ̀, tó bá ti ń kàn wọ́n báyìí, tó bá ti ń sọ pé Ọlọ́run wọ́lá yìí mọ́ yíyan tí ń jàǹfààní lórí Sunna TV, bá mi tán ìṣòro báyìí, bá mi gbọ́ ìṣòro báyìí, wàláyìí Ọlọ́run orí wọn ó mọ̀ wọ́n, òmèrú ọkàn wọn.
Òmèrú ọkàn wọn.
Orí wọn ó mọ̀ wọ́n, òmèrú ọkàn wọn. Tètè dá wọn lóhùn kójú máa tì wọ́n o. Tètè dá wọn lóhùn kọ́tà máa yọ wọn. Orí wọn ó mọ̀ wọ́n. Ọkàn wọn, orí wọn ó mọ̀ wọ́n, òmèrú ọkàn wọn. Tètè dá wọn lóhùn kójú máa tì wọ́n o. Tètè dá wọn lóhùn kọ́tà máa yọ wọ́n. Àwa kí gbogbo àwọn tí wọ́n ń darí ètò nílé iṣẹ́ yìí, Sunna TV, gbogbo àwọn tẹkinísíàn wa, àwọn journalist wa, àwọn ìyá wa, àwọn sẹ́yìdá wa tá à ń bá ń bí, tí wọ́n bá wa ń gbé sí, tá ń gbé sí, tí gbogbo ẹ fi ń jóun. Ọlọ́run má yọ ẹnìkan sílẹ̀ o.
Àmín.
Àwa tọrọ fún olóòtú àbáwa Mushrif tí wọ́n ń bá wa tó gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ, tí fi ń dùn ún gbọ́, tí fi ń dùn ún wò. Ọlọ́run wò bàbá wa Sheikh Dr. Abdulrahim, àtọ̀rọ̀ fún wa. Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa Ọlọ́run má yọ wọ́n lẹ̀.
Àmín ya Allah. Àmín.
Wọ́n pé ò ṣe mọ́ torí pé ayé ti rí wọn, ayé mọ̀ wọ́n. Ọlọ́run kó wá gbé wọn lékè ayé.
Àmín.
Gbogbo àwọn aṣáájú wa táwọn náà ti ń wá ojú òpó yìí, tí wọ́n sì máa wá fíkan gbogbo àwa tọ́lọ́run ní ká láǹfààní ká máa wá jíṣẹ́ Ọlọ́run, ṣẹ́ Ọlọ́run là ń jẹ́. Táwọn ẹni tó gbé tẹlifíṣọ̀n kalẹ̀ bá ti ń gba ládá, gbogbo àwa náà tá à ń gba bí tá a wá ń jíṣẹ́ Ọlọ́run, àwa náà mọ̀ ṣe kí ni o, a máa gba tiwa náà, ṣùgbọ́n olùṣàrùtù pé
Bishartin.
Ìfẹ́ ṣe ní àlẹ́ àrò, ìfẹ́ ṣe ní kárí mi, ó fẹ́ jíṣẹ́ náà ní ti ìbẹ̀rù Ọlọ́run. Má jẹ́ rí a anas, má jẹ́ pé kárí mi, èmi mo tó báyìí, èmi mo rí báyìí. Tó bá láníyàn bẹ́ẹ̀, wàláhì làzim, wọn náà má gbẹ̀san tiẹ̀ náà. Jẹ́ gbogbo àwọn afáwa la kí pátá láì yọ ẹnìkan sílẹ̀. Àwa darí kíkí sí ọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì níwájú, tẹ́ ń tẹ́tí tẹ́ ń gbọ́ Sunna TV.
Aṣàdúrà fẹ́yìn náà, gbogbo bẹ́ẹ̀ bá ti ń gbọ́, báwa àwọn tí ń sọ bá ti ń gba ládá, bẹ́ẹ̀ lẹ́yìn náà ẹ máa ṣe kínú, ẹ̀yin náà ẹ máa gba ládá.
Masha Allah.
Nítorí pé ẹ̀ ń fojú wo nǹkan dáadáa, ẹ̀ ń fetí gbọ́ nǹkan tó rẹwà, ẹ̀ sì ń tara rẹ̀, ẹ̀ ń lo súnà ànábì sallallahu alaihi wasallam, ẹ̀ sì ń lo Kùránì tó jẹ́ ọ̀rọ̀ èèyàn tọ́lọ́run, ẹ̀yin náà ẹ máa ṣe kínú o, ẹ máa gba ládá tó pọ̀. Atọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa, atọrọ fún gbogbo àwọn aṣáájú nínú ẹ̀sìn, bẹ́ẹ̀ náà látọrọ fún àwọn òbí tí wọ́n bí wa látòkè délẹ̀. A kí gbogbo wa pẹ̀lú gbólóhùn salamun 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 alaykum.
Alaykum.
Salamun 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 alaykum. Salamun minallahi wa barakatuhu. Salamun minallahi wa barakatuhu.
Allah salamun salamun salamun
Gbogbo ẹni tí kíkí tọ́ sí, gbogbo yín la kí.
Salamun salamun salamun
Láì ṣàfojú di fẹ́ni kankan láàrin wa.
Rabbil alamin.
Allah salamun lana min rabbil
alamin.
Ọlọ́run tó bá ti ń ṣèkẹ́ ṣègẹ̀ fún aṣáájú ẹ̀dá, mọ́ yọ ẹnìkan wálẹ̀ láìkẹ́. Náà níbo la lọ fúnra wa lénìí? Ibi tí wọ́n darí wa sí òun náà ni àtàrà gbólóhùn kan tó jáde láti ẹnu aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Sí ọ̀kan nínú àwọn ọmọ àlùbáríkà tí ń bá ànábì mú gbá, tí ń bá a mú àwo. Ẹ̀rí ẹ̀kọ́ ńlá leléyìí fún gbogbo etí tí ń gbọ́ wa. Wọ́n sọ fún wa wípé ọmọ yìí òun náà ni Abdullah ọmọ Abbas, ọmọ ọmọ Abdul Muttalibi. Wọ́n sọ fún wa wípé ọmọ yìí afáwàl wọ́n ní
Anna Abil Abbas Abdullahi bun Abbas radiyallahu anhuma.
Òun náà jẹ́ bàbá Abbas, ó tún wá jẹ́ ọmọ Abbas, ó wá jẹ́ ọmọ ọmọ Abdul Muttalibi. Wọ́n ní tá a bá wo ọdún tí ó ní tánàbí fi ń sọ̀rọ̀ yìí fún, apá kan náà àwọn àfáà ní ọdún 9, àwọn kan ní kátẹ̀pé lọ́dún 10. Ẹ jẹ́ ká wo kékeré ọmọ náà lásìkò tánàbí ń sọ̀rọ̀ yìí fún. Ẹ̀kọ́ ni fún èmi àtiwọ́ náà pé àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ wa, ìbáà jẹ́ ọmọ tá a bí, ìbáà jẹ́ èyí tá a tọ́, ẹ jẹ́ á gbìyànjú ká máa sọ̀rọ̀ rẹ̀ fún wọn, ká sì máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ rẹ̀, nítorí wípé gbogbo ohun tá a bá kọ́ wọn lénìí, òun ni ó padà jàǹfààní wọn lọ́la. Làwọn náà ni wọ́n tún fi máa rántí pé bàbá báyìí ló kọ́ mi rí tí mo fi ṣe kí ni o, tí mo fi dẹni tí ń ya rí. Àfáwà kan ó ní ọmọ tí a bí àtọmọ tí a tọ́.
Àtọmọ tí a tọ́.
Ọmọ tí a tọ́ àtọmọ tí a bí.
Àtọmọ tí a bí.
Ọmọ ṣálọ̀ máa ń jẹ́ tí a bá ń bẹ láyé, Ọlọ́run já jèrè ọmọ níjọ́ àbárọ̀rùn, Ọlọ́run já tẹ̀yìn wá ṣe. Ọmọ tí a bí
Àtọmọ tí a tọ́.
Èyí tí a tọ́, ọmọ tí a tọ́ àtọmọ tí a bí. Ọmọ ṣálọ̀ máa ń jẹ́ tí a bá ń bẹ láyé, Ọlọ́run já jèrè ọmọ níjọ́ àbárọ̀rùn, Ọlọ́run já tẹ̀yìn wá. Ọ̀pọ̀ nínú àwọn ọmọ tí ànábì tọ́, àwọn náà wá di olú nínú Islam. Abdullahi tá a sọ fúnra wa yìí, wọ́n ní ọ̀pọ̀ nínú hadisi tó ṣe wípé tó jẹ́ àwọn hadisi tòótọ́ tòótọ́, owó rẹ̀ ló ti kúrò. Kódà ọ̀rọ̀ pọ̀ lérí ẹ̀, ṣùgbọ́n àfẹ́ lọ bẹ̀ lẹ́nu níbi pé ó wà nú àwọn ẹni tí ó jẹ́ ẹni tó gán ní ànábì nínú bàtánàbí ń gba wá yìí lọ́wọ́. Ẹ má jẹ́ á lọ bẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n bó là ń lọ ni wípé wọ́n sọ fún wa wípé ó ṣeé ṣe kó ṣe wípé ànábì ń bẹ lórí nǹkan ọ̀gùn rẹ̀, ẹ̀rí ló wá gbé sẹ́yìn, àbí bẹ́ẹ̀ tẹ̀kọ́ wọ́n jọ ń rìn lọ àtòun àtàṣájú ẹ̀dá Ànábì wa Muhammad tí fi wá ń sọ fún ànábì, fi wá ń sọ fún wípé yágò láàmú.
كنت خلف النبي صلى الله عليه وسلم يوما.
Mo ń bẹ lẹ́yìn aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad lọ́jọ́ ọjọ́ kan.
فقال.
Ànábì wa ń sọ fún mi wípé.
يا غلام.
Mo pè rẹ ọmọdékùnrin kékeré yìí.
إني أعلمك كلمات.
Jẹ́ n fi mọ̀ ẹ́, jẹ́ n kọ́ ẹ lẹ́kọ̀ọ́, jẹ́ n nù ẹ́ lọ́rọ̀ díẹ̀ nínú ọ̀rọ̀.
احفظ الله يحفظك.
Abdullahi ọmọ Abbas ó ní mo bá dẹtí, Ànábì ní àkọ́kọ́ gbólóhùn tí ó wí, ó ní
احفظ الله يحفظك.
Ó ní ìrẹ́ ọmọdékùnrin yìí, àkọ́kọ́ gbólóhùn tí mo fẹ́ fi ṣe ẹ́ láǹfààní tí mo fẹ́ kó ẹ, òun náà ni wípé jẹ́ nìkan tí ó máa ṣọ́ Ọlọ́hun. Àhá.
احفظ الله تجده تجاهك.
Jama, ibi tá a fẹ́ lò náà ni kéèyàn ó nìṣọ́ lórí Ọlọ́run. Tó o bá nìṣọ́ lórí Ọlọ́run, Ọlọ́run ọba ó ṣọ́ ìwọ náà. Báwo lèmi ṣe fẹ́ wá ṣọ́ Ọlọ́run? Báwo mo ṣe fẹ́ mójútó Ọlọ́run tọ́lọ́run fi mójútó èmi náà? Àfáwọn ní tíra ní wọ́n ń ṣàlàyé fún wa, ó ní inna hifzal abdil rabbihi wa mawlahu yantazimu suwaran adida. Ó ní nínú kéèyàn ó pààyàn láṣẹ wípé máa ṣọ́ ọba rẹ, jẹ́ nìkan tí ó máa mójútó ọba rẹ, wọ́n ní ń bẹ ní ọ̀nà oríṣiríṣi tá a ṣí díẹ̀ díẹ̀ ní ká ṣí fúnra wa nínú ẹ̀. Wa min zalika hifzu hududillahi ta'ala wa huquqihi. Nínú ẹ̀ náà ni wípé kéèyàn máa nìṣọ́ lórí ààlà Ọlọ́run, wípé ibi ni o gbà, ibi ni o má gbà, èyí ni o ṣe, èyí ni o má ṣe. Wa hifzu awamirihi wa nawahihi jalla wa ala. Ní gbogbo ìgbà tí èèyàn bá ti jí, tó bá fẹ́ ṣe nǹkan kan, kó o kọ́kọ́ rorí wò lórí ẹ̀ wípé ṣé Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Tó o bá gbà àmọ̀ràn kan, kọ́kọ́ rorí wò lérí ẹ̀ pé ṣé Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. Ẹni ni wọ́n fi sọ fún wa wípé èèyàn ò ní dédé gbogbo ohun tí èèyàn bá ti gbé wá nínú ẹ̀sìn tá a wà yìí, tí ò bá ti sínú ìlànà tọlọ́run, tí ò sínú ìlànà Ànábì wa Muhammad, ó di asán.
العبد يحفظ ربه.
Àfáà onítìrà ó ní fàlà abudu yahfazu, ay fàlà abudu yahfazu rabbahu bil muhafazati ala salawati wa salatil wusta. Ó ní pàápàá jùlọ kámúlá kọ́kọ́ wípé ẹni tí ó ṣetán tí ń ṣọ́ Ọlọ́run, ẹni tó ṣetán tó fẹ́ ṣọ́ Ọlọ́run àbí tó fẹ́ rìn lórí ìlànà Ọlọ́run, àkọ́kọ́ ọbẹ̀ náà ni kó mójútó ìrun wákàtí márààrún rẹ̀. Ibi ìmójútó ìrun wákàtí márààrún rẹ̀, o ti ṣetán, o ti ṣe kí ni o, o ti ń ṣọ́ Ọlọ́run, o ti ń tẹ̀lé Ọlọ́run, o ti ń fún Ọlọ́run níwọ̀ rẹ̀.
كما أمر المولى.
Wa salatil wusta, pàápàá jùlọ inú àṣẹ Ọlọ́run ọba tó pa fún wa, ó ní bákan náà irun kan bẹ tá à ń pè ní irun àárín tí èmi àtẹ̀yìn asábà máa ń lọ lára nígbà táwọn àfáà dà tí wọ́n dà tí wọ́n ṣe tí wọ́n ṣe wọ́n ní àlásàrì. Ẹ̀yin náà sì wo ibi tálásàrì gbégbé, ẹ wo ibi tálásàrì bọ́ sí lásìkò tí èèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ tó jẹun ọ̀sán tí ń sùn lọ. Ọ̀pọ̀ mùsùlùmí àlásàrì ń bọ́ lọ́wọ́ ẹ̀, nítorí pé bá a bá káyìí làbùṣe, a sọ pé a fẹ́ rẹ́ẹ̀sì, a fẹ́ ṣe kẹ̀yìlúlá. Ẹlòmíì fi tiẹ̀ sí kótó káyìlá. Ìwọ tó bá fi tiẹ̀ sí kótó káyìlá, agbára ló fi káyìlá. Ìwọ tó bá fi tiẹ̀ sí tó bá káyìlá bó ṣe, agbára ló fi kálá sáré. Àfi ìwọ tó bá ṣe kí ni, tó bá jẹ́ni tó níṣẹ́ Ọlọ́run lóòótọ́, gẹ́gẹ́ bí Ànábì ti sọ fún Abdullah.
كما أمر المولى بأدائها في أول وقتها.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ọba mi ti pa ìrun kíkí láṣẹ wípé ká kí i sí àkọ́kọ́ àkókò, kó má jẹ́ gbólóhùn àwa jẹun jẹun tá a máa sọ wípé àyílàgùn àyílàgùn ṣe bí àkọ́kọ́ àsìkò láwa yìí, ó tún ní wọ́sàtì, ó sì ní àárẹ̀ abẹ́ gbólóhùn ti pa láṣẹ wípé ẹ mú wá ní àkókò ẹ̀ ní àkọ́kọ́ kí rẹ̀.
ويحافظ على ركوعها.
Bákan náà ìrun kíkí wa, Allah Ọlọ́run ó gbà wá Rùkún ẹ ò jọ rùkún, wọ́n ní kó o mójútó rùkún ẹ dáadáa. Sùjúdì ẹ ò jọ sùjúdì, wọ́n ní kó o mójútó sùjúdì ẹ dáadáa. Bákan náà, kí ni ìbẹ̀rù rẹ, kí ni àníyàn rẹ tó fi ń kírun náà síwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run tó pa pé, gẹ́gẹ́ bí àṣẹ ànábì tó pa pé ibudullaha ka'annaka tarahu wa in lam takun tarahu fa innahu yaraka.
Allahu Akbar.
Tó bá dúró níwájú Ọlọ́run kó ń kírun, ìwọ dúró bí ẹni tí ń rí Ọlọ́run tó wà níwájú Ọlọ́run. Ẹ̀yà ṣàpèjúwe fúnra wa kí wọ́n sọ fún wa wípé ta ló ń pè wá, pèsìdán wa tí ń bẹ lé tá ń jẹ́ bàbá wa lé nìkan ní ń pè wá. Ìwọ náà wo ìmúra rẹ, tó bá déwájú ẹ̀, wo ìdúró rẹ, tẹ̀fí ta náà lẹ̀ tòsí bí. Ẹ jẹ́ ká mú kọ̀mísẹ̀rí àdúgbò yín, ká ní kọ̀mísẹ̀ ẹ fẹ́ rí yẹ, kọ̀mísẹ̀ ẹ fẹ́ rí yẹ. Ẹ̀rí ìdúró rẹ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ gbà gbò lọ́kàn yóò mọ̀ ṣe pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ dé, ṣé èní sì sọ níwájú rẹ̀? Ẹ̀rí ká ṣẹ̀ṣẹ̀ tó wá bọ́ sérí mínísì kan àbí ká bọ́ sérí kinní kan ṣẹ̀mà. Ìwọ kọjú mọ́ Ọlọ́run pẹ̀lú ìbẹ̀rù, pẹ̀lú fòyà, dàbí ẹni wípé òun wà níwájú Ọlọ́run náà, òun rí báyìí. Wá lọ mọ àmọ̀dájú wò wípé tí ìwọ bá rí Ọlọ́run náà, fàìnáhù Náà.
yaraka. Fayusalli salatan yastawdihu fiha annahu bayna yaday Allahi tabaraka wa ta'ala.
Wọ́n máa kírun rẹ̀ dàbí ẹni wípé òun bẹ pàápàá jùlọ níwájú Ọlọ́run gẹ́gẹ́ bá a ti ṣe wí, wa annahu tilqa'a wajhihi. Wá lọ máa àmọ̀dájú wípé ìkírun rẹ máa kí ní kíkí pé níjọ́ ọjọ́ kan ó lọ ṣe kí ni o.
An yuhafizu ala taharatihi.
Bákan náà, níbi ìníṣọ́ Ọlọ́run, òun náà ni kí a máa ṣọ́ nípa ìmọ́tótó.
Taharatihi.
Nípa ìmọ́tótó, gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sọ ní gbólóhùn ẹ̀, la yuhafizu ala al-wudu'i illa mu'minun. Ẹnìkan ò ní mójútó àlùalá rẹ̀ ṣíṣe ní kangakanga pẹ̀lú gbogbo àwọn májẹ̀mú tó wà níbi àlùalá ṣíṣe. Ẹnìkan àní ẹnìkan tí ó máa mójútó àbí tí ó tẹ̀ máa páyà pé jálàlá mi ìjó wà dáadáa, jálàlá mi ìjẹ́ kò ti bàjẹ́ ẹ̀rí, àbí bẹ́ẹ̀ kọ́, tí ó tẹ̀ máa wà nínú àlàlá ní gbogbo àwọn àsìkò tó tọ́ sí àti àsìkò tó yẹ. Ó fẹ́ jáde ni, ó wà nínú àlàlá ẹ̀. Gbogbo ẹni tó fẹ́ jáde tó wà nínú àlàlá kó tó jáde, ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà lẹ́mìí ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà lọ́kàn ẹ̀. Gbogbo ẹni tó fẹ́ lọ sùn tó wà nínú àlùalá kó tó sùn, ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà lẹ́mìí ẹ̀, ó gbọ́dọ̀ wà lọ́kàn ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn èkó ní ká ó lọ́tọ̀ ó lọ́ ṣe gá, kéèyàn ó mójútó pé ah, ẹ jẹ́ ń ṣe mímọ́, ẹ jẹ́ ń bọ́ kí múra mi sí arákùnrin kan nínú mímọ́. Àsìkò náà tó wá, tó bá dijọ́ míì á tún mọ sọ̀rọ̀ nípa abẹ. Kéèyàn mójútó àlùalá ṣíṣe.
Wa min hifdhillahi an yahfaza al-abdu jawarihahu.
Bákan náà, nínú ìmọ̀ mójútó Ọlọ́run, ìmọ̀ ṣọ́, ìmọ̀ nìṣọ́ Ọlọ́run kó tó di pé yóò ṣọ́ ẹ, òun náà ni wípé gbogbo àwọn eríkèé ara rẹ kó ṣe kí ni o, kó o máa ṣọ́ ọ.
Wa huwa al-muradu bil-haya'i.
Àfáà sọ fún wa wípé òun ìmọ̀ ihun tóun gbà lérò ń bẹ, òun náà ní ìtìjú.
Min Allahi.
Wọ́n ní kẹ́ẹ̀rí ohun tá à ń pè ní tìjú nínú ìmánì ló wà. Tá a bá ní a fẹ́ ka òǹkà ìmánì, ìtìjú jẹ́ gbòógì kan níbẹ̀. Èèyàn gbọ́dọ̀ ní tìjú fún Ọlọ́run.
Yaqulu Ibn Mas'ud radiyallahu anhu qala.
Ní Ibn Mas'ud, ìyọ́nú Ọlọ́run ọba kó mọ̀ lọ́ba fi ń sọ fún wa wípé.
Qulna ya rasulullahi.
Qala lana Rasulullahi sallallahu alayhi wa sallam. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ń sọ fún wa lọ́jọ́ ọjọ́ kan wípé.
Istahiyu minallahi
haqqal haya. Ẹ gbìyànjú o, ẹ̀yin sàábẹ̀ mi, ẹ gbìyànjú láti ní ìtìjú fún Ọlọ́run, ní pàápàá ìtìjú, kẹ́ ẹ máa tìjú fún Ọlọ́run ní pàápàá ìtìjú. Kúlná ya Rasulullah.
Ya Rasulullah.
Àwa sàábẹ̀ ń dá ànábì lóhùn pé ìrẹ òjíṣẹ́ Ọlọ́run.
Inna nastahyi walhamdulillah.
Níwọ̀nba ìtìjú wa náà pẹ̀lú pẹ́pẹ́ fúru wa náà síwájú Ọlọ́run, àdúpẹ́, àwa náà ń gbìyànjú ìtìjú.
Qal.
Ànábì sọ fún wa wípé.
Laysa zaka walakin.
Ohun tí mo sọ fún yín kọ́ nìyẹn, ṣùgbọ́n àlàyé tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ náà ni wípé.
Al-istihya minallahi haqqal haya.
Ìtìjú tí mo ń sọ fún yín, Kẹ́ ẹ ní sí Ọlọ́run, òun náà ní pàápàá ìtìjú.
أن تحفظ الرأس وما وعى.
Níbo ló bẹ̀rẹ̀ kó? Ó ní ṣe rí ohun tá a tẹ́ ẹ pè lórí yín, ṣe rí ohun tẹ́ ẹ pè lórí, bá a bá gbé orí sí dúró báyìí, gbogbo ohun tó wà lára orí pátápátá ó gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ rí pé ń tijú Ọlọ́run.
وما وعى والبطن.
Bákan náà, bá a bá gbé ikùn wa báyìí, ṣe mọ̀ gbogbo ohun tó rọ̀ gbà ká ikùn wa látòkè délẹ̀, ó ṣe kí ni? Ó gbọ́dọ̀ máa tijú Ọlọ́run.
وما هوى ولتذكر الموت.
Jàmáà, tá a bá ṣílẹ̀kùn orí àti ohun tí ó rò papọ̀ mórí, inú ẹ̀ lójú wa. Bá a bá gbé ojú wa kalẹ̀, ojú wa gbọ́dọ̀ máa tijú Ọlọ́run, ojú náà ò gbọ́dọ̀ wòwò kíwò. Bákan náà, bá a bá gbé tí wa kalẹ̀, etí gbọ́dọ̀ máa tijú Ọlọ́run, etí náà ò gbọ́dọ̀ gbọ́gbọ́ kígbọ̀. Bá a bá gbẹ́nu wa kalẹ̀, ẹnu wa gbọ́dọ̀ máa tijú Ọlọ́run, nítorí wípé ẹnu náà ò gbọ́dọ̀ sọ̀sọ́ kí sọ. Ànábì wa Muhammad ó ní tẹ́ ẹ bá garanti fún mi ohun tí ń bẹ láàrin èrìgì yín méjèèjì, ẹ́ òun náà ni ahọ́n, tẹ́ ẹ fi gbìyànjú, tẹ́ ẹ fi sọ̀sọ́ kí sọ, tẹ́ ẹ bá garanti fún mi ohun tí ń bẹ láàrin ẹsẹ̀ yín méjèèjì, òun náà lábẹ́, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, tẹ́ ẹ fi ṣèṣe kíṣe, tẹ́ ẹ ti bọbi tí ò yẹ kó wọ̀, tẹ́ ẹ jẹ́ kí ohun tí ò yẹ ó wọbẹ̀ ó wọbẹ̀, èmi náà ṣe kí ni o, èmi náà ó garanti àlìjánà fún yín.
Allahu Akbar.
À ń bọ̀ wá àti ìdè tá a bá padà wá sórí ètò eré gbogbo tó o bá ti ṣọ́ Ọlọ́run, báwo lọ́lọ́run ọba ó ní ìṣọ́ wọ̀ náà gbà? Jẹ́ gbogbo etí tí ń gbọ́ wa, Ọlọ́run ọba yóò jẹ́ kí èmi àti ẹ̀yin kó jọ rí múlò lérí ohun tá à ń sọ fúnra wa yìí, àtàwa tá à ń sọ, àtẹ̀yin náà tẹ́ ń gbọ́, yóò ṣe gbogbo alẹ́ ni tí yóò gbọ́ tí ó sì tẹ̀lé. Ọ̀là kun fàyà kun, la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kẹ́mi wa ogun láyé.
Ogun láyé.
Kálàfíà ara wa màrìlèdè wa.
Lédè wa.
Kété alábòsí kó má ṣẹlẹ̀ wá lórí. Kété aláròká kó má ṣẹlẹ̀ wá lórí. Ọlọ́run jọ̀wọ́ jẹ́ kẹ́mi wa ogun láyé. Kálàfíà ara wa màrìlèdè wa. Kété alábòsí kó má ṣẹlẹ̀ wá lórí.
Kété Àlàó ká kó má ṣẹlẹ̀ wá lórí.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó sì wá débi tá a dé. Ọlọ́run má padà lẹ́yìn wa.
Àmín ya Allah.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa bá a ti wà lánàá kọ́ la wà lẹ́nìí. Báwo ló wá ti ń ṣẹ̀sìn tìyẹ bọ̀ látijọ́ tó ti ń ṣe é? Èyí tá ń gbé kalẹ̀ fún wa èyí, Sunna TV, òun náà ni ó tún èmi ṣe, ni ó tún wọ̀ náà ṣe. Ibi tá a wá sọ̀rọ̀ dé fúnra wa, òun náà ni ká nìṣọ́ lérí Ọlọ́run, òun náà ni ká ṣọ́ àwọn ohun tó fẹ́ wa fẹ́, ká ṣọ́ àwọn ọ̀ranyàn rẹ̀, èyí tó kọ̀ fún wa ká jìnnà sí i. Òun ní máa jẹ́ pé èèyàn ń ṣọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti wá wà lérí ọwọ́ bẹ́ẹ̀, yàhàfázúkà, Ọlọ́run náà ó ṣe kí ni o? Ọlọ́run padà nìṣọ́ lórí ìwọ náà. A sọ fúnra wa wípé orí àti ohun tó rọ̀ gbà ká orí, bẹ́ẹ̀ inú àti ohun tó rọ̀ gbà ká inú. Àwọn kí ló rọ̀ gbà ká inú wa? Ọwọ́ wa méjèèjì ń bẹ ńbẹ̀, ẹsẹ̀ wa méjèèjì ń bẹ ńbẹ̀, mo ohun tí ń jẹ́ abẹ́ wa, ìbájọ́ tọkùnrin, ìbájẹ́ tóbìnrin, ń bẹ ńbẹ̀.
Àgbẹ̀dú wa gangan pàápàá òun náà ń bẹ ń bẹ, nítorí wípé èèyàn ò gbọ́dọ̀ jẹ nǹkan haramu sínú àgbẹ̀dú rẹ̀ tó fi wá di ohun táwọn mọ́ṣíìnì inú wọn fi máa lọ ìlọ́kulọ̀. Ká gbìyànjú ká ṣọ́ gẹ́gẹ́ bí àlàyé ta wá ń bá bọ̀. Nígbà tá a bá ṣọ́ gbogbo àwọn kinní ni, bákan náà ó tún wá tọ́ sí èmi àti rẹ an yuhafizal insana alal aymani.
أن يحافظ الإنسان على الأيمان.
Gẹ́gẹ́ bí gbólóhùn Ọlọ́run ọba tó sọ fún wa wípé wahfazu aymanakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwọn Ọlọ́run ọba pa èmi àtẹ̀yin láṣẹ lórí àwọn ìbúra wa tá a máa ń bú lódìlódì, wàláì tàláì. Ẹlòmíì ò ní Kùránì ni, mo lè fi Kùránì búra. Ẹlòmíì ò ní ìyá mi lọ́run. Àkọ́kọ́ ohun tó yẹ ká mọ̀ ní wípé gbogbo ẹni tí bá ti ń búra ní àbúra jù, kẹ́ mọ̀ pé òpùrọ́ ni, alábòsí ni. Wọ́n ní ṣọ́ra fún ìbúra rẹ. Tó bá tẹ̀ wá búra, búra pẹ̀lú Ọlọ́run. Wàláhì, ìbúra náà pẹ̀lú Ọlọ́run náà, jẹ́ kó jẹ́ pẹ̀lú iyì, kó tún jẹ́ pẹ̀lú òdodo, jẹ́ kó jẹ́ lórí òdodo, kó sì jẹ́ pẹ̀lú iyì, kó má jẹ́ pé lójoojúmọ́ wàláhì, lójoojúmọ́ wàláhì, kó tó ṣe kan díẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìlú kan tá a gbé lọ́hùn, ẹni wàláhì tí wọ́n bí omi ìṣinwọ́ ni, bí orin ni. Àwa kan náà sì ti kọ́ àṣà rẹ̀ ń bínú Yorùbá tó ní wàláhì wàláhì, pàtàkì jùlọ àwa tá a tẹ̀ ń tajà. A bá ní takini yìí fún mi, ah, pọ́nmẹ́jọ lè wàláhì, pọ́nmẹ́jọ náà lèmi náà fi rà á. Ọmọ ìyá mi ìfẹ́ jẹ́ ju kún méjì lọ lérí ẹ̀ tó sì jẹ́ lórí irọ́. Ẹ̀yà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ìbúra wa.
Táwọn sì wá ń bẹ̀.
Gbogbo àwọn kinní wọ̀nyí òun ní jẹ́ wípé à ń gbìyànjú, à ń nìṣọ́ lórí ọ̀rọ̀ ẹ̀yàn tọlọ́hun àti ohun tí Ọlọ́run ọba fẹ́. Èyí tá a fi wá fi orí ṣíṣọ́ Ọlọ́run tó bá ṣọ́ Ọlọ́run tì, òun náà ni wípé ìwọ tó bá ti ń nìṣọ́ lórí Ọlọ́run, pàápàá jùlọ Ọlọ́run pàápàá yóò ṣe kí ni o, yóò nìṣọ́ lórí yẹn. Wọ́n sọ fún wa pé hifzullahi lil abdi.
وحفظ الله للعبد.
Ṣé wá rí ṣíṣọ́ Ọlọ́run lórí ọmọ ẹ̀dá, lórí ẹrú tó dá.
يتمثل في حفظه في دنياه.
Nínú ayé rẹ, ìgbésí ayé rẹ tó ń lò, ó rí wípé tí gbogbo èèyàn bá ń kígbe ìnira, ìnira, ìnira ò ní jẹ́ tiẹ̀.
فيحفظه في بدنه.
Ara rẹ tó ń lò, ó máa rí wípé ọ̀tun ọ̀tun ni ó máa rí àmódi kéékèèké, kádùbúlẹ̀ lénìí, kádùbúlẹ̀ lọ́la. Fún gbogbo ẹni tí bá ti ń ṣọ́ Ọlọ́run pẹ̀lú ìwọ Ọlọ́run kò ní rí.
وماله.
Bákan náà, èyí tọ́lọ́run bá fún ẹ níwọ̀nba díẹ̀ nínú ọlá, nínú owó, ó rí wípé yóò máa tó ẹ, ó máa láyọ̀ ọkàn lórí ẹ̀, inú rẹ̀ ó máa dédé dádùn láì ní owó kan lọ́wọ́, ọkàn rẹ̀ ó balẹ̀. Wàhálì yìí, ìyàwó ara ìyàwó mi ò yá, wà lè dòtò, ọmọ mi ń gbóná, ọmọ mi píríkè kírísì, ọmọ mi ṣe gbá kan, ọmọ mi ṣàwó kan, ó rí i pé kò ní sí nínú ilé ẹ tó bá ti mójútó ọ̀rọ̀ èèyàn tọ́lọ́.
يوكل له من الملائكة من يتولون
Ìfúsọ̀ wà ní àyàtà. Bákan náà, Ọlọ́run ọba yóò mọ wá yan àwọn màlẹ́kà rẹ̀, yóò máa yan àwọn bá àfihàn, yóò máa yàn tiẹ̀ láwọn ẹni tó ṣe wípé wọ́n máa dáàbò bò rẹ̀, wọ́n máa fọ̀nà rẹ̀, wọ́n máa ṣamọ̀nà rẹ̀ lórí ohun tó tọ́. Ó máa rí wípé wọ́n máa kìlọ̀ fún wọn lórí ohun tí ò tọ́. Ọkàn tiẹ̀ náà gangan yóò máa ṣe kí ni o, yóò máa fi ẹ́ mọ̀nà.
ويحفظه في دينه.
Nínú ẹ̀sìn rẹ̀, ó tún wá rí wípé ẹ̀sìn tún rọ̀ ẹ́ lọ́rùn. Man yuridu bihi khayran yufaqihuhu fid-din. Gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́ fẹ́ rí, tó fẹ́ fẹ́ àánú rẹ̀, tó fẹ́ fẹ́ ìdẹ̀ra rẹ̀, yóò fi ẹ̀sìn, yóò fi rọ̀ ọ́ lọ́rùn. Wọn náà wá rí wípé gbogbo ohun tí ń jẹ́ fìtínà ayé, ọ̀kan ò jẹ́ tiẹ̀ ń bẹ̀.
فيحميه من
Ká wá bọ́ sí orí gbólóhùn kejì tí Ànábì sọ fún ọ̀dọ́kùnrin kékeré tí ń jẹ́ Abdullahi. Ó ní fásitì tajidu tùjá.
تجارك.
Wá jẹ́ nìkan tí ó ṣe kí ni o, tí ó máa nìṣọ́ Ọlọ́run. Tó bá ti ń nìṣọ́ Ọlọ́run, Ó rí wípé pàápàá jùlọ Ọlọ́run náà yóò máa ṣe kí ni o, yóò máa bẹ lẹ́ni tí ó máa wà níwájú rẹ, tí ó máa ṣamọ̀nà rẹ, tí ó máa kọ́ ẹ máa ń ṣe. Ànábì sọ fún wa nínú àdìsí ẹ̀kan, ó ní má yazalu abdi yataqarrabu ilayya binawafili hatta uhibbahu fa iza ahbabtuhu kuntu sam'ahu allazi yasma'u bihi. Àdìsí náà lọ bẹ́ẹ̀ títí délẹ̀ tí Ànábì ń sọ nínú àdìsí kúdúsí wípé Ọlọ́run ọba ti kan lára ọba mi àlékè ọlá ń sọ nú gbólóhùn ẹ̀ wípé
Ma yazalu abudi.
ẹrú kan kò ní yẹ̀ kó má bò kó wá dúró tì mí tí fojoojúmọ́ tí fi ń pè mí nínú àsìkárì kó tó jáde àsìkárì ni, kó tó wọlé àsìkárì ni, kó tó gun kẹ̀kẹ́ àbí mọ́tò àsìkárì ni, kó tó wọ káà yóò pèrí mi ni. Gbogbo ẹni tí bá ń ṣerú bẹ́ẹ̀ tí sì ń mójútó orun kíkí, tí ń mójútó ọ̀ranyàn tí mo pa láṣẹ àti àwọn náfìlà tí ìtú ìṣe ìrun ọ̀ranyàn, tó bá ṣe bẹ́ẹ̀ títí èmi Ọlọ́run mi ó sì wá fẹ́rẹ̀. Tí bá fẹ́rẹ̀ bó ṣe ń gán.
Kuntu sam'ahu.
Èmi ní padà dín etí rẹ̀ tí yóò fi máa gbọ́rọ̀ yẹ pé ọ̀rọ̀ kan ò ní wọ̀ ọ́ létí láì má jẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Wa basaruhu allati yubsiru.
Èmi ní di ojú rẹ̀ tí ó fi máa ríran, ó jẹ́ pé kò ní dédé máa wo nǹkan báyìí tí ó jẹ́ pé láì má jẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó bá ní nǹkan tó jẹ́ nǹkan ìwọ̀ báyìí yóò ka ojú ńlẹ̀. Gẹ́gẹ́ bí àáfàá kan sọ fún ọ ní ojú ń ṣe ṣìnà o, ojú ń ṣe ṣìnà o, ṣìnà ojú òun náà ní kó wò wò kí wò. Tẹ bá wá fẹ́ kọjí ojú níbi ṣìnà, ẹ máa ṣe kí ni o, ẹ máa wá sọ nǹkan tí ẹ máa ṣe kí ni o, tẹ́ ẹ máa wò. Ẹ ní máa gbogbo ohun tá a bá rí kọ́ la fẹ́ wò. Ẹ rí.
Wa yadahu alladhi yabtishu biha.
Èmi Ọlọ́run ní padà di ọwọ́ rẹ léyìí tí ó fi máa gbé nǹkan, kò ní gbégbé kúgbé, kò ní gbọ́wọ́ náà lọ́bi tí ò tọ́, kò ní ti ọwọ́ náà lọ́bi tí ò yẹ.
Wa rijlahu allati yamshi biha.
Bákan náà èmi Ọlọ́run ní tó di ẹsẹ̀ rẹ tí ó máa gbé lọ àwọn ibi àzíkìrì, lọ mọ́sálásí, lọlé ẹbí, lọ́ fi tún ti àwọn tó ti bàjẹ́ ṣe lóríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. Èmi Ọlọ́run ní ìmọ̀ ṣe kí ní ìmọ̀ ṣàmọ̀nà rẹ̀.
Wa in sa'alani.
Ló fi sọ fún wa wípé
la'utiyannahu.
Wà ń sàálà ní nígbà tó bá tẹ́wọ́ sí mi Ọlọ́run tó béèrè nǹkan kan lọ́dọ̀ èmi Ọlọ́run, èmi Ọlọ́run ṣe kí òun tètè fi lé lọ́wọ́ torí eléyìí. Ah, ó ti di ẹrú mi tòótọ́, ó ti di ẹrú mi òdodo. Ló fi sọ fún wa pé ikhfazillaha tajiduhu tujahak. Tó o bá mójútó Ọlọ́run, ó máa bá Ọlọ́run lálátìlẹ́yìn lólùrànlọ́wọ́ rẹ lójoojúmọ́. Àfa awal yóò jẹ́ ká rántí àwọn ẹrúsìn Ọlọ́run mẹ́ta kan tí wọ́n ń lọ, ká pé wọ́n ń rìnrìn àjò.
Hayakumullah.
Ìrírí ìrìn àjò ni wọ́n wà, ló bá di pé ìjì òjò ńlá ó bẹ̀rẹ̀, làrá bẹ̀rẹ̀ sí ń sán, lòjò bẹ̀rẹ̀ sí ń rọ̀. Á èwo láṣẹ yìí, ẹ jẹ́ ká fara ṣoko. Wọ́n wá rí ibi àpáta kan. Ní àpáta tí wọ́n rí yìí, wọ́n rí wípé àlàfo kan ń bẹ àbí ọ̀gbun kan ń bẹ nínú àpáta yìí tá a lè fara ṣoko sí. Ẹ̀rí bíi kápẹ́ bíi yàrá ṣokòrò kan àbí inú kọ̀rọ̀ kékeré kan tán ni pé àwọn lè sáwọ̀ tí atẹ́gùn òjò yìí ò nílò àwọn. Bákan náà omi òjò náà kò ní ṣe kí ni, kò ní dà wọ́n láàmú. Ni wọ́n bá kó sínú kòtò yìí. Gbà tí wọ́n kó sí ńkọ́.
Faqala ba'duhum li ba'din unzuru a'malan amiltumuha salihan.
Jama, ẹ má jẹ́ á fọ̀rọ̀ jù nítorí àsìkò nítò wa. Kí ni Ọlọ́run ṣe? Ọlọ́run ṣe tó ń fẹ́ dán wọn wò. Ìjì yìí ó ní agbára débi wípé ó wá ré àpáta kan nínú àwọn àpáta míì sérí ọ̀nà tí wọ́n gbà wọlé. Ẹni tó kó sí kọ̀rọ̀ kékeré kan torí wípé ẹ̀jẹ̀ afaraṣọpo síbi ìwọ wọlé, kémi náà wọlé, kémi náà wọlé, tá bá faraṣọpo síbi òjò nípa wá, atẹ́gùn ní dà wá láàmú. Àpáta ọ̀nà tán gbà wọlé rìn, àpáta àníré ó dín ọ̀nà rìn mọ́lẹ̀. Wọ́n á wò pé tọ́ ó tán lénìí, báwo la ti ṣe ṣe? Níbi tá a gbé ń sọ fúnra wa wípé ká ṣọ́ Ọlọ́run, gbogbo ẹni tó bá ti nìṣọ́ lérí Ọlọ́run, Ọlọ́run ṣe tán láti nìṣọ́ lérí ẹ̀. Gbogbo ẹni tó bá sì wá Ṣọ́ Ọlọ́run bó ti tọ́ àti bó ti ṣe yẹ, Ọlọ́run ṣetán láti wà ní alátìlẹyìn ẹ̀ lórí gbogbo ohun tó bá nídìí.
Qala ahaduhum.
Ọ̀kan nínú wọn, Ọlọ́run wá fún ní làákàyè. Níbi làákàyè tọ́lọ́run fún ni, nígbà tí ó yanu, ó sọ wípé:
Allahumma innahu kana li walidani shaykhani kabirani.
Kí ni arákùnrin ní sọ? Ó ní ohun tá a ṣe nísìnyí wípé àwa mẹ́ta ni o. Ṣé àwa mẹ́tẹ̀ẹ̀ta bá a ti ṣe tó yìí, ṣé a ní nǹkan kan tá a ṣe pamọ́ síwájú Ọlọ́run? Ṣé kò sí nǹkan kan tá a lè fi yángàn, tá a lè fi mújẹ, tá a lè fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run nínú iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe ní? Lárákùnrin kan bá dìde dúró, ó ní, "Èmi ní tèmi, ń ó wí fún Ọlọ́run, ń wò bóyá Ọlọ́run ó tẹ́wọ́ gbà lọ́dọ̀ mi."
Allahumma.
Ó ní, ìrẹ́ Ọlọ́run, èmi tí mo dúró yìí.
Innahu kana li walidani.
Bí mo ti dúró yìí, mo ní òbí láyé. Àwọn òbí mi, nígbà tí wọ́n ń bẹ láyé, àwọn méjèèjì ni wọ́n ṣẹ́kù láyé, wọ́n sì dàgbà, wọ́n dógbó sí mi lọ́wọ́.
Kabirani.
Bí wọ́n ti dógbó sí mi lọ́wọ́ ni, èmi gangan mo ti tún bẹ̀rẹ̀ ìṣàbíamá.
Wali sigarun.
Èmi náà láwọn ọmọ kéékèèké lọ́wọ́, mo sì wá wà pẹ̀lú àwọn òbí mi méjèèjì. Jàmá, kí ni mo wá máa ń ṣe ni pé èmi mo máa ń wẹ̀ fún wọn.
Fa idha ruhtu alayhim.
Èmi mo máa ń fún wọn jẹ, èmi ni mò ń fún wọn mú.
Fabada'tu.
Nígbà tó wá di ijọ́ ọjọ́ kan, mo jáde lọ, mo lọ sọ́jà, mo lọ wá ohun tá a jẹ lọ. Ó wá pẹ́ mi, mo pẹ́ fi wọlé. Nígbà tí mo fi wá délé, mo rí wípé ìyá mi, bàbá mi, wọ́n ti sùn.
Fawajadtuhuma nama.
Ah, àwọn òbí mi náà ti sùn yìí, wọn ò sì jẹun fi sùn.
Kama kuntu.
Báwo mo ti fẹ́ ṣe é? Mo wá sáré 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 gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe bí àṣà mi. Mo wá nǹkan kan sí ni mo gbé kinní náà, mo wá gbé lọ bá wọn, mo gbé lọ bá ìyá àti bàbá mi. Àṣà mi sì ni wípé tí n bá ti ṣe oúnjẹ ìkọ̀kọ̀ fún ìyá mi àti bàbá mi jẹ náà kí n tó fáwọn ọmọ mi jẹ. Mo wá gbóúnjẹ yìí, mo gbé lọ́dọ̀ ìyá àti bàbá, mo rí pé wọ́n ti sùn. Ṣé wọ́n sùn lébi ni? Ìfẹ́ kí wọ́n sùn lébi, ìsì fẹ́ dàrú mọ́ wọn lójú níbi oorun sísùn wọn. Mo wá gbóúnjẹ nì lọ́wọ́ lẹ́ni tí mo wá retí wípé kí wọ́n tají, kí wọ́n jẹun ọwọ́ mi, torí pé èmi náà ní ń fún wọn jẹ.
Hatta tala al-fajr.
Jàmá, àwọn ọmọ sì wá ń sunkún ní ìdúró wípé ẹ wá dá wa lóhùn mọ̀mọ́. Mọ̀mọ́ sì ń sọ pé ń dá bàbá mi, ìyá mi lóhùn náà kí n tó dá yín lóhùn. Mo sì wá gbóúnjẹ náà lọ́wọ́ bẹ́ẹ̀, bàbá mi ò jí, ìyá mi ò jí títí àlùfáàjà
Hatta tala al-fajr.
Ọlọ́run, tó bá ṣe wípé mo ṣe léyìí nítorí wípé mo fi ń wá ìyọ́nú rẹ Ọlọ́run, nítorí pé mo fi ń ṣọ́ ìwọ ìrẹ Ọlọ́run.
Fa in kunta ta'lamu anni. Fafruj lana
Nínú ìgbèkùn tá a wà yìí, mo fẹ́ kó o là wá mẹ́ẹ̀.
Minha as-samaa.
Jàmá, bó ti ṣe sọ lẹ́kẹ̀ẹ́ náà.
Fafaraja Allahu fara'aw as-samaa.
Àpáta tí ń bẹ tó dí gàgá wọn lórí wọn lérí ní ọ̀nà tán gbà wọlé, wọ́n ní àpáta ní ṣe gírírírí, ó sì ṣí níwọ̀nba díẹ̀, níwọ̀nba tó ṣe pé wọ́n rí ìmọ́lẹ̀, wọ́n rátẹ́gùn, wọ́n rí sánmà, ṣùgbọ́n wọ́n lè ṣe kí ni o, wọ́n ti lè kọjá mẹ́. Ah, ẹlẹ́kejì náà, òun náà bá tó bẹ̀rẹ̀ tiẹ̀ náà.
Qala al-akhar.
Kí ló wí?
Allahumma.
Ọlọ́run mi ò.
Innaha kanat li bintu ammin.
Ó ní pàápàá jùlọ nínú ilé wa, nínú ẹbí wa, mo ní ọmọ àbúrò bàbá mi kan. Ọmọ àbúrò mi bàbá mi yìí, obìnrin ni.
Ahbabtuha.
Ó sì yáyì, Ọlọ́run parí ẹwà síbẹ̀, mo sì wá fẹ́rẹ̀.
Kashaddi ma yuhibbu.
Àní bí mo ti fẹ́rẹ̀ tó, kódà ó ju ìfẹ́ tí ọkùnrin ní sóbìnrin lọ.
Rijalu nisa.
Mo wá ń sọ fún lọ́jọ́ ọjọ́ kan, mo ní, ah, arábìnrin, ìfẹ́ náà pọ̀ jù.
Allahu akbar.
Jẹ́ ká ṣe ti bí. Ah, arábìnrin ní wá kọ̀ pẹ̀lú gbogbo ọ̀nà ló fi kọ̀.
Hatta ataituha.
Jama.
Mi'ati dinari.
Ibo la wá ń lọ ni wípé ó wá tan arábìnrin ní pẹ̀lú owó kápẹ́ ní àti dinar, kátẹ̀ pé ní 100 000, 100 000 wáyé. Ó wá fi tan obìnrin ní, obìnrin ní náà, òun náà wá ó nídìí owó.
Fabagaitu hatta.
Ẹni lálùbáríkà pé òun náà nídìí owó, òun náà ní bùkátà, ó wá gba owó nì, ó wá tẹ̀lé wọlé.
Níbi tó gbé wá tẹ̀lé wọlé nì.
فلما وقعت بين رجليها قالت يا عبد الله اتق الله ولا تفتح الخاتم إلا بحقه.
Ìbẹ̀rù Ọlọ́run. Allahu Akbar. Jàmá, ọ̀rọ̀ pọ̀ níbẹ̀, ṣùgbọ́n àsìkò gbà wá. Nígbà táwọn méjèèjì ṣe tán tí wọ́n ó ṣe ti bí, ìbẹ̀rù Ọlọ́run bọ́ sí arábìnrin náà lọ́kàn, ní wàá ń sọ fún wípé ha ha, èyí tá a fẹ́ ṣe yìí kì í ṣe ọ̀nà ẹ̀tọ́, nítorí pé òun yìí ṣe halali rẹ̀. Bẹ̀rù Ọlọ́run. Ó ní bó ti ṣe sọ bẹ̀rù Ọlọ́run náà, jìnnìjìnnì sì móhùn ìbẹ̀rù Ọlọ́run náà sì ó sì kó sóhun lẹ́mìí.
Allahu Akbar.
Lòun wá ṣe kí ni? Lòun bá yọ̀dẹ̀ àti owó tóun gbé fún àti ohun tóun fẹ́ ṣe, òun yọ̀dẹ̀ lálùbáríkà wípé òun bẹ̀rù rẹ̀ Ọlọ́run. Ọlọ́run o, tó bá ṣe wípé nítorí mo fi ń tẹ̀lé àṣẹ rẹ, mo fi ń tẹ̀lé ìbẹ̀rù rẹ ni mo fi ṣe báyìí.
فإن كنت تعلم أني فعلت ابتغاء وجهك.
Ìgbèkùn tá a wà yìí, fún pinpin tá a wà yìí, afẹ́kùn làwà ń bẹ̀.
فافرج عنا فرجة فحاج قال.
Lẹ́sẹ̀kẹsẹ̀ àpáta yìí tó ṣe gírírírí, wọ́n ní àpáta náà tó ṣí díẹ̀ fi kún ju bó ti ṣe wà tẹ́lẹ̀ lọ, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà kò tí ì tó àyè wọn tí ì lè kọjá gba bẹ́ẹ̀.
وقال الثالث.
Ẹlẹ́kẹ̀ẹ́ta náà bá dìde nàró, ó ní Ọlọ́run o.
اللهم إني استأجرت أجيرا بفرك أرز فلما قضى عمله.
Dam, ó ní ìrẹ́ Ọlọ́run, níjọ́ ọjọ́ kan mo gbòṣìṣẹ́ wípé kó wá ṣiṣẹ́ fún mi. Àpèjúwe kí ni ká sọ? Ẹ jẹ́ ká pé gbọ̀nsíṣẹ́ tí ń fọṣọ fún wa. Ẹ̀rí làwa bá sọ̀rọ̀ wípé ó lọ́ọ́ fọṣọ complain 10 fún mi. Gbọ̀nsíṣẹ́ ẹ̀ ní wá kó aṣọ ní lọ. Nígbà tí gbọ̀nsíṣẹ́ ẹ̀ dé, gbọ̀nsíṣẹ́ ẹ̀ sọ fún ẹ wípé aṣọ kan sẹ́tísàn ni òun ó ṣì fún ẹ lọ́nà sẹ́tísàn pọ̀nà complain 10, àbáṣọ kan sẹ́ńsàn ni wọ́n wá sọ fún pé irọ́ omi ìfọṣọ kan lọ́wọ́ ẹ ní sẹ́ńsàn o, kásán ò mọ̀ fọ̀. Ìfọ complain kan lọ́wọ́ ẹ ní sẹ́ńsàn kásán. Gbọ̀nsíṣẹ́ ń sọ fún wípé irọ́ o, complain kan sẹ́ńsàn mọ̀ fọ̀, òní òun fún ní kásán pọ̀nà 10, ó bínú ó fowó lẹ̀. Àbí ká pè ní chauffeur, èyí yòówù tá a bá pè ń bẹ̀ ṣá ògbòṣìṣẹ́ ẹ̀dúnàdúrà nípa owó tẹ́ ẹ fẹ́ san. Ó wá di ohun tí òṣìṣẹ́ ní bínú ó fowó náà sílẹ̀. Èló ló fi sílẹ̀? Èló ni ká pè? Ká pè ní 12 000. Òṣìṣẹ́ tó gbà tó ní kó ṣiṣẹ́ fún ẹ, ó lóun fẹ́ gba 15 000, ó lóun fún ní 12 000. Ó wá bínú, ó fi 12 000 náà lẹ̀ pé òun ò gbà, ó fi lọ. Ọlọ́run, nígbà tí mo wá gbé 12 000 náà báyìí, ẹrú ọ̀kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ní sọ̀rọ̀ ni o. Bàtí mo wá gbé 12 000 náà báyìí, mo wò ó pé ah, owó yìí nísìsiyìí ó ti di haramu mọ́ mi lọ́wọ́, yìí lè ná. Mo wá lọ fi 12 000 ní mo fi ra ẹdìyẹ akọ kan, abo kan, akọ kan, abo kan, àbí mo tẹ̀ra akọ kan, mo ra abo mẹ́ta sórí ẹ̀. Ó wá pàdìyẹ ni ó kò síbi tó da lẹ́yìn kùnlé. Àwọn adìyẹ ní bẹ̀rẹ̀ sí ṣe kí ni o, wọ́n ń yé, wọ́n ń pa. Adìyẹ kúrò, ó di ẹran. Ó lọ fowó ní fi rẹ ẹran akọ abo. Àwọn ẹran ní ṣe kí ni o, wọ́n ń yé, wọ́n ń pa. Nígbà tẹ́ kó lẹ́ran, ó di màálù. Ó fowó ní ra màálù. Màálù ń ṣe kí ni o, wọ́n ń yé, wọ́n ń pa. Dúkìá ni wọ́n ṣe kí ni, wọ́n pọ̀ lẹ̀ pẹ̀lú 12 000. Ó ní Ọlọ́run, nígbà tí ó wá pa biyabiya, ẹni tó bínú fowó lẹ̀, ó wá rántí níjọ́ ọjọ́ kan nígbà tójú tiẹ̀ náà pọ́n tí ò dáadáa. Ó wá ní Alhaji Awal, 12 000 kan tẹ̀ wà lọ́wọ́ ẹ̀ nísìnyí, tí báwo nísìnyí, jẹ́ kò ti tọ́dún 4, jẹ́ kò ti tọ́dún 5, ẹ jẹ́ kí n lọ sin 12 000 ni yóò wúlò fún mi. Ló wá bá òun pé òun fẹ́ wá gbowó náà padà. Òun wá ń sọ fún wípé àfa Awal ò kéwú mọ́.
حياكم الله. قال أعطني حقي.
Mo dé, mo fẹ́ gba owó mi.
فأردت عليه فرغب عنه فلم أزل أدراه أدراه حتى جمعت.
Jàmáà, nítorí àsìkò, ó di wípé àfa Awal kò tẹ̀lé mi, ó tún fà mí lọ sókè. Ó di wípé ó wá dé padà pé òun fẹ́ gbowó yìí. Òun wá ń sọ fún wípé lọ sẹ́yìn kùlé, màá màlúù tó wà ń bẹ̀ ìwọ ló ní, àwọn ẹran tó wà ń bẹ̀ ìwọ ló ní, kó wọn kó máa lọ.
اذهب إلى ذلك البقر فرعاتها فخذ. فقال اتق الله ولا تسترضي.
Arákùnrin wa ń sọ fún mi, ó ní kí n bẹ̀rù Ọlọ́run, Kí n má ṣe fòun ṣe yẹ̀yẹ́. Ẹ 12 000, 12 000 tí mo ní kó tó kọ̀ lónìí kó fún mi, ló wá di kíni? Ló wá di des centaines de mille, ló wá di millions. Kí n kó kíni, má fi mi ṣe yẹ̀yẹ́. Ó ní mo wá ń sọ fún wípé owó náà ìjọ náà lọ́hùn, òun ló di irú ló di gbá ni, ìwọ ló ní gbogbo ẹ̀, máa kó lọ. Jàmá, lárákùnrin náà wá kó gbogbo ohun tí ń jẹ́ dúkìá yìí ló kó lọ. Nítorí kíni? Nítorí ìbẹ̀rù rẹ Ọlọ́run. Jàmá, ǹjẹ́ o lè ṣe? Ǹjẹ́ mi náà lè ṣe? Ọlọ́run o, tó bá jẹ́ pé nítorí títẹ̀lé tirẹ̀ àti ìbẹ̀rù rẹ àti ìsáfòfin rẹ ni mo bá fi ṣe báyìí.
Fafruj ma bakiya.
Ah, mo fẹ́ kó o ṣínà fún wa nínú ìgbèkùn tá a kó sí yìí, ká lè jáde, ká lè ra làáfíà.
Fafaraja Allah.
Jàmá, ni àpáta náà bá tún ṣe gírìrì, lọ́nà bá ṣí, lọ́nà bá là. Níbo là ń lọ ńbẹ̀ ni wípé bó o bá ṣe sílẹ̀, níjọ́ tí ìpọ́njú bá dé báwọ̀ náà, ó bá Ọlọ́run. Arákùnrin kan, wọ́n sọ fún wa wípé ó lọ ọjà, ó lọ rajà. Ọjà ní ojú omi nínú bàtò náà sì máa ń kó omi nìgbà. Wọ́n ní wọ́n á ń pariwo nínú ìlú pé bàtò ti tẹ̀rí o, gbogbo àwọn ẹni tó lọ́jà nú ẹ̀, ọjà wọn ti ó ti ràṣú, ó ti ṣe gbá, ó ti ṣàwó. Jàmá, wọ́n lọ bá Aláàjì wa yìí tani ọjà rẹ̀ ń bẹnu bàtò tó ṣe kinní o, gbogbo dúkìá ẹ̀ ti parẹ́. Wọ́n ní wọ́n á sọ pé wàláhì, dúkìá òun ò lè parẹ́. Wọ́n á bi léèrè pé kí ni fi ẹ́ lọ́kàn balẹ̀? Ó ní òun yọ ìwọ tọlọ́hun fún Ọlọ́run, òun yọ zakat òun ní déédéé, òun sì ń ṣe sàrà, òun dá sí ọmọ òrukàn, òun dá sí mọ́sálásí, dúkìá tòun ò lè parẹ́. Nígbà tí ọ̀rọ̀ ó lọ, tí ọ̀rọ̀ ó bọ̀, lẹ́yìn ìgbà tọ́jọ́ rejọ́, jẹ́mọ́, wọ́n ní gbogbo wàhálà tá ṣe tí wọ́n fi ń kó àwọn ẹrù jáde nínú odò yìí, wọ́n ní àkọ́kọ́ àwọn ẹrù tí wọ́n rí kó dúkìá bàbá yìí ni, tí nǹkan kan ò ṣe, tí nǹkan kan ò tọ́ ṣe ẹ̀. Lọ́la pé kí ni? Lọ́la pé yíyọ ìwọ tọ́lọ́hun ọba fọlọ́hun bẹ̀. Àfáà nínú àdìsí náà ó ní wà ìzà.
Wa iza sta'anat.
Gbogbo gbà tó bá wá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìgbà tó bá fẹ́ béèrè nǹkan kan, má béèrè nǹkan kan yàtọ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run, má béèrè lọ́dọ̀ ẹnì kankan. Gbogbo ẹni bá fẹ́ béèrè nǹkan, ó fẹ́ tọrọ àdúrà ni, ó fẹ́ béèrè nǹkan kan ni, ìpèsè tẹ́ ń gbé ni, àrùn àwọn babaláwo tá à ń lọ bá ní. Àfáà mi kan ó ní bó gbẹ̀wò lọ́hùn ẹ̀ kò kan lọ́hùn.
Kò kan lọ́hùn.
Bó gbà fìlà lórí rẹ̀ kò kan lọ́hùn. Ìwọ ló mọ ohun tó ṣe yẹ tó délé yẹ mí wò. Bó gba ṣòkòtò lábẹ́ rẹ̀ kò kàn lọ́hùn. Bó gba fìlà lórí rẹ̀
kò kan lọ́hùn.
Kò kàn lọ́hùn. Bó gba lórí ẹ̀ kò kàn lọ́hùn. Ṣé wọ́n ló mọ ohun tó ṣe yẹ délé yẹ mí wò? Ṣé wọ́n ló mọ ohun tó ṣe yẹ tó délé yẹ mí wò? Bó gba ṣòkòtò lọ́rùn. Gbogbo àwa tá à ń káàkiri, ẹ jẹ́ kí a gbà fún Ọlọ́run pé bí nǹkan kan ò bá tí ì ṣe, ká mọ̀ pé àwa náà ibi tá a kù sí ló ṣe kí ni o, òun ló burú láàfin rí Ọlọ́run lásìkò tí a nídìí Ọlọ́run sí. Ó ní wa iza sta'ananta fasta'in billah wa'lam. Ọmọ ìyá mi, wọn ní kò lọ gbà, kó lọ mọ̀ àmọ̀dájú anal umma, nígbà tí gbogbo ayé tí wọ́n bá papọ̀ ala an yanfa'uka bi shay'in, láti fi ṣe é láǹfààní kankan, èyí yóò wọ àǹfààní tí ayé lè fẹ́ ṣe é. Ẹrú kan ni, èèyàn méjì ni, gbogbo jàmáà ni wọ́n fẹ́ ṣe dá. Ẹ jẹ́ ká papọ̀ kára mọ́tò fún àfa awal, ẹ jẹ́ ká papọ̀ kára àfa awal ní Mọ́kà. Gbogbo ohun tí wọ́n bá ṣe fún ẹ, mọ̀ wípé kì í ṣe agbára wọn ni wọ́n fi ṣe o, wọ́n á sì lè ṣe nǹkan kan illa bi shay'in qad katabahu Allahu lak, èyàfi ohun tí Ọlọ́run bá ti kọ kalẹ̀ fún. Ǹjẹ́ tán bá ṣe é lóore, ọba tó pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe é lóore nì, ọba nìkan kọ́kọ́ lọ kí, kò tó wá kí àwọn olóore. Àwọn olóore tó bá sì mọ̀ pé Ọlọ́run ní í ṣe é, nígbà tí wọ́n bá kí wọn pé ẹ ṣé o, ẹ kú àná, wọn ni Ọlọ́run ní náwó, ẹ kú náwó, Ọlọ́run ní náwó, ẹ ṣé, Ọlọ́run ní á kí. Bákan náà tí wọ́n bá tún wá parapọ̀ ala an yadurruka bi shay'in lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu alayk. Wọ́n bá tún wá parapọ̀ pé àwọn ò ní ẹ lára, àyà Kùránì náà, wọ́n bá tún wá parapọ̀ pé àwọn ò ní ẹ lára lórí nǹkan kan nínú ohun tí ń jẹ́ ìnira ayé, ìwọ lọ màmá dájú wípé kò sí ìnira kankan Tí aráyé lè gbọ́ kó tó lè gbé báyìí, tí ìbá ṣe èyí tí Ọlọ́run ọba tó ti kọ́ mọ́ ẹ pé yóò ṣe ẹ́. Al-Qur'an fi sọ fún wa wípé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو. وإن يردك بخير فلا راد لفضله. يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم.
Àwọn àfáà wa wọ́n ti gbọ́ àyà ni ta fi ń jẹ́rìí hadisi yìí. Gba ìparí hadisi náà, wọ́n sọ fún wa wípé rufi'atil aqlam wa jaffati suhuf. Àní kẹ́yìn mi àti ẹ̀ka lọ́mọ pé ohun tí ń jẹ́ kádàrá, tí ń jẹ́ àkọlé wa, ọba tí ń pàṣẹ ti pàṣẹ. Wọ́n ní wọ́n ti kọ́, wọ́n sì ti gbé, wọ́n ti gbé gègé ìkọ̀wé kúrò lérí ẹ̀, wọ́n ti gbé tàdá kúrò lórí ẹ̀, tàdá ti gbẹ mọ́ tákàdá náà lára. Tó kọjá wípé lọ́ mọ̀ àmọ̀dájú pé ohun tọ́lọ́run kọ fún ẹ, òun yóò jẹ́ tiẹ̀. Àdúrà ní káwá jẹ́ ó pọ̀ pẹ̀lú iṣẹ́ olóore tí ó fi jẹ́ kí dáadáa ó mọ ṣe kí ni o, kó mọ lékún ní àgọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Jẹ́ àfi Ọlọ́run, àfi bí Ọlọ́run lórí gbogbo àwa etí tí à ń gbọ́ ọ̀rọ̀ yìí àtàwa náà tá à ń sọ, kọ́lọ́run kókó wa máa ń ṣe. Nítorí wípé pàápàá jùlọ nínú mímọ̀ ṣe ẹ̀dá náà ni a fi ṣe kí ni o, ní èmi àti ẹ̀yin a fi rí àánú Ọlọ́run. Ọlọ́run ní man amila salihan min zakarin wa unsa wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ẹ jẹ́ ká ṣe dáadáa, kàgbáyé hùwà rí. Ẹ jẹ́ ká hùwà rí, kàgbáyé ṣe dáadáa. Torí òní kọ́ torí ọ̀la ni, ẹ jẹ́ ká ṣe dáadáa.
Allah, ẹ jẹ́ ká ṣe dáadáa.
Kàgbáyé hùwà rí. Ẹ jẹ́ ká hùwà rí, kàgbáyé ṣe dáadáa. Torí òní kọ́ torí ọ̀la ni, ẹ jẹ́ ká ṣe dáadáa. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله